Hello, everyone. Good morning, good afternoon, and good evening. Wherever you are watching and listening to me this very hour. My name is Femi Akinrimisi, and this is Yoruba Autonomy Mobile Radio and Television, broadcasting and reaching you from the Sunshine State of Florida in the United States. Welcome to this edition of Open Editorial Monologue. Today, Nigeria mourns the passage of one of Lagos State's erudite governor, Governor Lateef Jakande. He was known and always called and referred to as the Action Governor. Education was very important to him, and he charted the course of proper education for Lagosian, and he governed with honesty. Yes, Lateef Jakande was one of Chief Obafemi Awolowo's trusted lieutenant in his early days. However, in the twilight of his days, him and Chief Obafemi Awolowo parted way. They parted way angry with each other. Awolowo thought and believed allegedly that Jakande betrayed him. Yes, there was reason for the chief to believe that Jakande did that. And Jakande did not deny doing that. Allegedly, what happened was Chief Obafemi Awolowo wanted to stage a coup that will overthrow Babangida, and it was believed that Jakande was the one who took the information to the evil genius, Babangida, who, according to the grapevine, called Chief Obafemi Awolowo and gave him two options. Either I expose you or you leave Nigeria for exile. So Chief Obafemi chose the first option, that is to push up and open the calabash and go the way of elders who prefer that the head of the elder, here is the head of the elder is better than saying here is the face or eye of the elder. It is, he has to commit, and he did. So for that, Chief Obafemi Awolowo and the Jakande family and friends parted ways. Whether they make up at the end of the day, I do not know. But wọ́n ní ẹni tó bá forí tì í dé òpin òun ni a ó gbàlà. It is he who followed it to the end and be trusted to the end that wins the race. However, in this case, we have allegedly Lateef Jakande saying once beaten, twice shy. He did not want to go to prison again because of Chief Awolowo's ambition. Now we have seen what has become of Chief Obafemi Awolowo's lifetime lieutenants that we believe, we in the Yoruba people believe were honest lieutenant of Awolowo. They all are, almost all of them, deceitful and corrupt. That has been proven that they were deceitful and corrupt. They feared and respected Chief Awolowo, but they feared him more than they respected him. So no one of them was too crooked when the chief was in government or in political power or in a position to arrogate political power in the Nigeria Southwest. Anyway, that's that about that. So, adieu, Chief Lateef Jakande. May the Almighty God forgive you your trespasses against yourself and against people. I say amen. Next, the issue of El-Rufai and so-called Sheikh Gumi at each other's throat has to do with the Fulanis. Both of them are Fulanis. Gumi wanted negotiation with the Fulanis, and the Kaduna State Governor El-Rufai is saying no. Why?
I do not know. But money and position of authority is at the helm of the affairs. Next on this open editorial comment, let me go to the bones of the Fulani trade. First, I know for sure that those who are the herders are not the owners of these cows. That's one. Now, I know also for sure that India, as big and as large as they are, for the most part, they do not eat cow. Cow is forbidden. It is sacred in India. We can make cows to be sacred as well in the Nigeria Southwest. Do not kill cow, do not eat cow. There are even more of these deadly cancers in the meats coming from cow than you can actually find in any other meat. Whether it is in Shaki, whether it is in Edo, whether it is in Fuku, whether it's in Arairan, even whether it is in Pomo, don't eat it. The world is now finding out that the cow has as much as is enough for you to be afraid of. Yes, tẹ́ bá rí màlúù ẹ sá, bẹ́ẹ̀ ṣe ń rí tẹ́ ń sá nígbà tó wà láyé, bẹ́ẹ̀ náà ni kẹ́ ẹ rí kẹ́ ẹ sá nígbà tó ti di òkú. Nítorí kí ni? Fùkú màlúù ewu ni, fùkú ẹ̀dọ̀ màlúù ewu ni, awọ màlúù ewu ni, pọ̀nmọ́ màlúù ewu ni, ahọ́n màlúù ewu ni. Tẹ́ bá ti ń jẹ́, you are eating it at your own peril. Ikú ikú ni. A mọ̀ pé ikú ni èrè ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n the more you eat, the earlier you go to your grave. We ourselves can make the cow, despite the fact that when you are buying the cow and you are killing the cow, guess what? You are fueling the killings of your fellow Yoruba people in the Nigeria Southwest with your own money. Because it is this thing that the Fulanis are using the money to buy bullets and to buy guns and to spend for transportation and come to the Nigeria Southwest and cause havoc. They cause havoc at the backing of Buhari. And as if that is not enough, you see the government of Nigeria saying they are negotiating, giving Miyetti Allah money, as if we don't know what that money is being used for. It is being used to purchase arms and ammunition weapons with which they are now occupying the Nigerian southwest forests and killing our people in the villages and the hamlets and even in the townships. Yoruba people, people in Yoruba Nation, ẹ dẹ́kun gbàbá fún lágbájá, ẹ yé pa màlúù fi ṣe ìrántí ẹni tó ti kú. Ẹ fi owó màlúù kẹ́ fi ṣe nǹkan re fún ìgbésí ayé yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ló jẹ́ wípé nígbà tí ẹni tó kú tẹ̀ ń ṣòkú ẹ̀ wà láyé, ẹ̀ délé kẹ́ẹ̀kí, ó ń ṣàìsàn lọ́sítà, ẹ̀ débẹ̀ kẹ́ẹ̀kí. Ṣùgbọ́n nígbà tó bá pajúdé tí ò lè gbọ́wọ́ tí ò lè gbẹ́sẹ̀, ẹ lówó lọ́wọ́ láti ṣe kíni, láti raṣọ ẹbí, láti ra màlúù, láti pa màlúù, láti jẹ màlúù. Nísìnyí màlúù tí wá ń jẹ yín, tẹ́ ẹ̀ bá mọ̀ pé màlúù ti ń jẹ yín nílẹ̀ Yorùbá, ẹ wo ohun tí nǹkan táwọn Fúlàní ń ṣe sí yín. Ọwọ́ ara yín òun lẹ fi ń ṣera yín o. Èmi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ fún yín nítorí pé mo mọ̀ wípé kì í ṣe pé aláìrẹ́ni báyìí wí ni yín, ṣùgbọ́n alábìí ìkọ́kọ́ ni yín pàápàá, ṣùgbọ́n alákọ̀ọ́ ìgbà ni. Ẹ yéé jẹ màlúù, ẹ yéé pa màlúù, ẹ yéé fi màlúù ṣe patí láti sílé, ẹ yéé fi màlúù ṣe patí láti rántí òkú tó ti kú. Ẹ yéé pa màlúù, ẹ yéé jẹ màlúù, ẹ fi màlúù sílẹ̀. Ẹ má jẹ́ kí wọ́n máa da ẹran màlúù wá sí orílẹ̀-èdè Yorùbá Nation mọ́, nítorí pé ẹ̀yin gan-an tẹ̀ ń ra màlúù, ẹ̀yin gangan làbọ̀dè, ẹ̀yin lẹ̀ ń gbàbọ̀dè tẹ́ ẹ̀ bá mọ̀. À ń sọ fún yín ní ho-ha. Ẹ ṣeun. A gbọ́ wípé àwọn tí wọ́n lọ sí Ìgànná láti lọ ṣe ọṣẹ́, a gbọ́ pé pẹlẹbẹ ọwọ́ wọn ó ti sé, ó sé nígi. Ohun tí wọ́n bá ń bẹ̀, a máa sọ fún yín lọ́la. A tún rí wípé ní ìlú Èkó, àwọn NURTW tá àti ẹ̀ tí gbúrò wọn lọ́rọ̀ Yorùbá Nation tó wà ńlẹ̀ yìí, wọ́n ti tún ṣera wọn lọ́ṣẹ́ o. Ṣùgbọ́n ìyẹn náà ó di ọjọ́ míì.